Ìgbà tí Tọ́pẹ́ bí ọmọ, bí mo ṣe ń sọ lọ, ìgbà tí Tọ́pẹ́ dẹ̀ lóyún yẹn, ìgbà tí Tọ́pẹ́ bí ọmọ tó bí ọmọ Ayọ̀míkún yẹn, èmi àti Olúrótìmí Àìnákú Ṣòro lájọ gba táàpù òòtù.
Listen.
Lájọ gba Káyọ̀dé Babalọ́lá ló play níjọ́ ọ̀gbọ́n
This is for, okay, now, I think why these people are talking, let me see when they did this video. They did this video 2 days ago. Can you see? 2 days ago. Meaning, because of what happened lately, the people that know them, they are speaking up. Are you getting me? The people that know them, you know, we don't know them. Then when that video came and that picture, I mean, poster and that interview that Tope Alabi did 2018, some of her fans or her fans, they went under that post everywhere and they were attacking people that were saying, she's a liar. Why? What does she need to lie for? And who is she lying to? That her mother had to check her to be sure that she's a virgin before she go. Then her fans started saying that do we know if it was for her first marriage? And meanwhile, you will hear here that that man, Ayomikun's father, real father, they had a relationship. Whom is the person he married now? He's married to that person. He had a relation. This woman knows them. She will mention everything that the brother said. She went deeper. Yeah. She said it, and she is also in the movie industry. She said she and Tope knows each other like this. Just like when Asake's best friend's baby mama's best friend came out and told us the inner story. Do you understand? There are some people that will know you as long as you didn't drop from heaven. Because sometimes, most of you, these fans, you are even the ones that make people to go and to speak up or to dig deeper. Because like that day now, you can hear how that those people were saying, I don't know the true story. They will call me, they will tell me. They even, one that lady said she went all the way from London for the wedding. I don't know the story at all. The people that know them are talking now. I wish those kind of people, the energy they can use to attack people like me, they should go and attack these people. Or Tope herself should say, I don't know this person. Eh?
Bí mo ṣe ń sọ lọ, ìgbà tí Tọ́pẹ́ dẹ̀ lóyún yẹn, ìgbà tí Tọ́pẹ́ bí ọmọ tó bí ọmọ Ayọ̀míkún yẹn, èmi àti Olúrótìmí Àìnákú Ṣòro lájọ gba táàpù òòtù. Lájọ gba Káyọ̀dé Babalọ́lá ló play níjọ́ ọ̀gbọ́n ọmọ yẹn.
Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ gbọ́ sítórì yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Èèyàn tí wọ́n bí Ayọ̀míkún lójú rẹ̀, òun ló ń sọ sítórì bí gbogbo ọ̀rọ̀ náà bí ó ṣe jẹ́ láti bẹ̀rẹ̀ ayé Tọ́pẹ́ Àlàbí àti ọkọ rẹ̀ tẹ́lẹ̀ rí tí ó fẹ́ nígbà yẹn tó jẹ́ bàbá Ayọ̀míkún.
He wants to be nosy.
Òun ni ó sọ sítórì yìí. Arábìnrin yìí ó ní gbogbo ọ̀rọ̀ náà ló ṣojú o. Ó náà tún wà ní ibi tí wọ́n ti ṣe ìkómọ Ayọ̀míkún. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ òkùnkùn sí gbogbo wa, ó ní arábìnrin yìí ó tú pátápátá nínú fídíò yìí. Ó ti yá, ó máa play fídíò náà fún yín nísìnyìí. Ẹ fi ara balẹ̀ kí ẹ gbádùn rẹ̀ gidi gan.
Ní lẹ́yìn onípa.
You see, they won't do a thing like this if they did not treat that man in that manner. And when people are saying this is not right, Tope's followers, all of you, like the ones that came to meet me and was saying that I don't know what I'm talking about, people will not go and be digging deep. You understand? And be trying to say, all these people that are coming now, they won't talk if they've treated Baba Ayomikun right. You get me? So that's why I brought it to my audience, because etí tó gbà lọ, ẹ ó yẹ ká gbà bọ̀, gbogbo wa náà lè mọ̀ the truth. And so that gbogbo wa ló yẹ ká gbọ́ àbọ̀. It's good we know the truth and know what really transpired, so that you people that are going up and down insulting people, you will know the truth too, because many of you do not know the truth. You are only attaché. You are attaching yourself. Attaché. The people that knew Tope Alabi when she was a nobody. You understand? The people that knew Tope Alabi when she was a nobody.
When she was a nobody, should please, they are talking here.
Àbí? Káyọ̀dé Babalọ́lá là ń pè Taproot. Ó máa ń kọ, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọ gbogbo àwọn hip hop tó ń kọ yìí nígbà yẹn. Tẹ bá wò ó lórí Instagram, ẹ lọ inbox ẹ pé Rónkẹ́ ìyàwó Rótìmí Àìná Kúṣoró, pé ó sọ wípé ìkómọ kan tí wọ́n lọ ṣe ní Ṣómólú, ìkómọ Lẹ́kan Adéoyè Ọláoyè tí wọ́n ó bímọ yẹn. Àná èmi àti Rótìmí la bẹ late Muyideen Alade Aromire pé kọ́ ìjọ kan lọ kíkú ìwọ mọ́. Pé no, pé ẹ rò pé Lẹ́kan ò ní fẹ́ ni, Lẹ́kan dẹ̀ ti fẹ́, wọ́n ti bímọ fúnra wọn. Bọ̀dá ẹ lọ kí àwa la gbé Muyideen Alade Aromire wá síbi ìkómọ yìí. Ó dẹ̀ invite àwọn ọ̀rẹ́ ẹ̀ náà, táwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ò sí nínú movie industry tán jẹ́ outsider, tán mọ̀ wípé àbúrò ẹ̀ ní Tọ́pẹ́.
So bàbá yẹn ló ṣe ìkómọ ọmọ ẹ̀ fún ẹ̀.
Lẹ́kan ló ṣe é, Lẹ́kan ló ṣe é.
Lẹ́kan ló ṣe é.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Lẹ́kan àti Bùnmi ò fira wọn lẹ̀ náà. Wọn ò fira wọn lẹ̀ náà.
So Lekan was
So apparently, that Lekan was dating or was in love with somebody in the industry who is called Bumi, whom they said is married to at the moment. Till now, they are still together. Listen to an insider.
Still sleeping with his fiancée.
Wọn ò fira wọn sílẹ̀. Wọn ò fira wọn sílẹ̀. And I think that was the main genesis of the problem there. Because Bùnmi àti Lẹ́kan náà jọ wà lọ́fíìsì. Bùnmi ní PA lọ́fíìsì. Bẹ́ẹ̀ni àti Rótìmí ṣe bí mo ṣe jẹ́ PA Rótìmí ní nọ́mbà 4 ebi ń péjọ ńgbà yẹn. So kò fi Bùnmi, even níjọ́ kò máa yọ̀ mí fún Bùnmi was there. Ó invite àwọn ọ̀rẹ́ tiẹ̀. Wọ́n ní table tiwọn. Wọ́n gba table sí wọn. So mo rò pé yẹn mo rò ní onítọ́pẹ́ ò accept. So gbogbo wàhálà yẹn bẹ̀rẹ̀, that kind of a thing. Even there was a time tí Tọ́pẹ́ fẹ́ ṣe oúnjẹ fún Lẹ́kan tó omi gbóná dàjò lẹ́sẹ̀. Èmi ni mò ń bá treat ẹsẹ̀ yẹn. Mo máa lọ sónípàánù, mo máa ṣe pé kí ní pọ́pù kan báyìí, yellow or something like that. Mo máa lọ sónípàánù. We used to be very very close. Àníkẹ́ ló ń jẹ́, Àníkẹ́ ni mò ń jẹ́. We used to be very very close. First orin tí Tọ́pẹ́ máa release, Rótìmí Àìná Kúṣoró, gbogbo ìgbà yẹn náà ní wàhálà yẹn, táàmì yẹn náà lómi yẹn dàjò ní ẹsẹ̀ tí ìjà ti ń ṣẹlẹ̀ láàrin òun àti Lẹ́kan. Rótìmí ló mú lọ CMS ní studio ta ló ń gbà yẹn. Èmi òun Rótìmí àjọ máa kúrò ní nọ́mbà 4 ìbí ń péjọ lè a máa lọ sí studio yẹn tó ti ṣe orin yẹn, ó fi àwọn bọ̀lọ̀jọ̀ àti kí ni area ìlú wọn yẹn, àwọn bí iye wa side yẹn ni mọ́mì ẹ̀. So ó fi àwọn èdè wọn kọ orin yẹn. So we used to be close, but what I am saying is that no matter the situation between a woman and her ex, ẹ má involve àwọn ọmọ yẹn, ẹ jẹ́ má poison mind àwọn ọmọ yẹn against bàbá wọn. Don't deny their father access to the kids.
Yeah, before we come to that, I want to ask you some questions.
We only know We only know
I just want to be sure of the fact that ẹ fẹ́ fi yé wa níbi tá a jókòó sí pé they were married or they lived together as husband and wife.
As husband and wife, they were not legally married because ìgbà tí Tọ́pẹ́ lọ, Lẹ́kan àti
According to what this guy said.
Those of you people that were saying that married, they were not legally married. She was never legally married to this man called Bama Olaoye Baba Ayomikun. So those of you that were asking stupid questions, she said when she wanted to marry, she was a virgin. So she was not legally married to Baba Ayomikun. So I definitely the mother didn't go and check her toto. So ẹgbẹ́nu sọ̀hún jọ̀ọ́. Ẹgbẹ́nu sọ̀hún, she lied. So no need to cover up about that. She lied. Eh? Ní kíni.
Bùnmi yẹn wá marry eventually.
Kò ṣe òótọ́ lọ́jọ́ gbé pọ̀ gẹ́gẹ́ bí àbúrò bàbá ẹ̀ ṣe sọ.
Wọ́n jọ gbé, wọ́n jọ gbé ní Onípàánù ní ẹ̀yìn kéèkì Adébọ̀wálé electrical industry tó wà ní Onípàánù bus stop yẹn. Ẹgbẹ́ ẹ̀ la máa gbà lọ sí street yẹn. Bóyá Ògún Ṣọlá, Ògún Tólú or something like that níbi ní street yẹn lọ́dún náà lọ́hùn. Wọ́n jọ gbé, wọ́n jọ gbé, wọ́n jọ gbé pọ̀.
Thank you, Sọ́kò.
Wọ́n jọ gbé pọ̀ as husband and wife. So there is kinní fún àwọn obìnrin pé ọkùnrin ṣe léyìí, èmi náà máa sọ fún padà. But for the fact that wípé ó ti ń fẹ́ Bùnmi yẹn tẹ́lẹ̀ as fiancé, Bùnmi ti di fiancé, not ordinary girlfriend anymore.
Kò lè fi sílẹ̀ mọ́.
As at then, kò ṣeé fi sílẹ̀, kò ṣeé fi sílẹ̀ fún gbogbo nǹkan
Bá dẹ̀ fẹ́ kó fi sílẹ̀, ó máa fẹ́ òun lọ.
Because Bùnmi yẹn máa wá sọ́tọ̀, ó máa máa sunkún. As at the time tó wá ń sunkún lálàdé lọ́rùn. Tọ́pẹ́ àti Tọ́pẹ́ ò kì í kí bọ̀dá mọ́, kò kì í bá bọ̀dá sọ̀rọ̀ mọ́, ó ti lóyún gbogbo ìgbà yẹn. Tí Bùnmi wá máa máa pariwo mọ́ bọ̀dá pé ẹ̀yin lẹ fi ọmọ yín fún ọkọ òun, ẹ̀yin lẹ fi Tọ́pẹ́ fún Lẹ́kan. Meanwhile, bọ̀dá ò fẹ́ kí wọ́n dé ìtara wọn fọ̀dá tó máa dìjà rẹpẹtẹ. The only thing I don't like people ni wípé àwọn tó mọ everything about this case, now they keep mute. Lẹ́kọ̀ọ́ ń ṣe bọ̀dá yìí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kò ń ṣe ẹ̀dá kan, kò ń ṣe ẹni tó ní àpọn, that kind of a thing, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. But nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. But àwọn tí wọ́n bá wà ní orí social media, ẹ máa wo bẹ́ ṣe máa ṣẹ́ èpè fún ọkùnrin tó bá jẹ́ pé obìnrin náà ló
I don't know that part. This woman, God bless her for mentioning that thing. The way you people just curse people as if you don't have sons, as if you don't have brothers, as if your father, and because I don't know, when you see cases like this, ẹ kàn bẹ̀rẹ̀ sí máa ṣépè fún ẹni ẹlẹ́ni, kò tí ẹ lè mú wọn ná. Ìwọ̀nba ìpè tẹ́ bá lè máa ṣẹ́ lórí àwọn ọkọ yín àti àwọn fámìlì yín lọ́kùnrin ní kẹ́ máa ṣẹ́ fún èèyàn, ní kẹ́ máa ṣẹ́ fún èèyàn èyí tẹ́ orí yín gbé, because you don't know the true story. You don't know the true story. If you like gospel musician Tope Alabi, doesn't mean that what she did or what her child did or what they did is right. It doesn't mean so. If these people do not come out, I wonder. Remember, they said it is Aromire, Muhyiddin, abi was that man say Alade Aromire that brought that Tope into the industry. So he wasn't even happy that ó lọ kó bá sùn fún bọ̀bọ́ yìí, Lékan Ọláoyè yìí. He wasn't happy. He didn't even want to go for the naming ceremony of Ayomikun. This woman said she was the one that begged. So more or less, pé that guy was already dating somebody. Whom is the person tó yìí fẹ́, ẹni yẹn ló sì fẹ́ dọ́là. That person tí wọ́n sọ yẹn, Fúnmi àbí, that's the person they said he got married to. So Tope was more or less the one tó lọ ganu sí. Ẹ̀yin tẹ̀lé tún wá ń bú, ẹ tún wá ń bú man yẹn. Ah ah. Ah ah. Because he's trying to make star. And I said it. I thought of myself, why is it the brother that is talking? Ó ní máa yẹn ò lágbájá. He's a quiet person. Mo ní, why is it the brother that is doing all the talking? Why is he only writing one sentence, two sentences? Ah, is he a mumu? But the brother that gave us that story and also said, some of you were even saying they should tender the video, they should tender the recording. And they are not after destroying the life of Tope Alabi. They are not interested in that. All those people are interested in pé ọmọ táwọn ní pẹ̀lú ẹ̀ ò ṣọmọ àlè o. Kí ọ̀kọ̀ọ̀kan má rí fẹ́ ọmọ wọn àsọmọ àlè. And if the child refuses to acknowledge the man, let the man move on. Ọmọ tó bá máa sìyàn àbí ọmọ tó bá máa ṣe fún yàn kò ní disown èèyàn náà. Àìmọye ọmọ. Àìmọye ọmọ. Nígbà tí mò ń sọ pé òun ló máa la man nìyẹn. And also, they are not even saying that the man is a pauper. He's also doing well in his own jurisdiction now. Ní kíni? Ó ga fún yín gan-an. And you people call yourself Christians. Nonsense.
Ṣẹ̀ sí, ẹ jẹ́ ká mọ bá ṣe máa dá sí ọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a bá mọ genesis ẹ̀, ẹ jẹ́ ká mọ bá ṣe máa dá sí.
Tòótọ́ ni.
Mo dẹ̀ ṣe fídíò kan ní last week, mo sọ wípé ègún wà fún ọmọ tí ò bá tọ́jú bàbá, àbí ọmọ tó bá rí bàbá ẹ̀ fín nítorí nǹkan tí ìyá ẹ̀ sọ fún, àbí ọmọ tó bá rí ìyá ẹ̀ fín nítorí nǹkan tí bàbá ẹ̀ ti poison tó ti gbìn sí lọ́kàn.
Bàbá ẹ̀ sọ fún.
Ègún wà fún ní ọ̀dọ̀ Ọlọ́run. Ó lè má wàá ṣẹlẹ̀ nígbà tí ìyá yẹn wà láyé àbí nígbà tí bàbá yẹn wà láyé. Tóbìnrin kan bá wò wípé ẹ̀mí ìkúkú bọ́kùnrin kò sí ègún kan. Àwọn ọmọ tí ọmọ ọ̀yàn máa bí àbí tọmọ ọmọ ọ̀yàn máa bí nǹkan, Ọlọ́run lòun máa.
A simple thumb trick discovered by NASA scientists could be the
So that's that side. Let's go to another. Because when we hear stuff, you people will just be doing. Àwọn tó mọ̀ wọ́n délédélé ló ti ń sọ̀rọ̀ yẹn. Àwọn tó mọ̀ wọ́n inside out, àwọn ló ń sọ̀rọ̀ yẹn. Ah, let me open the other one for you people. So a ká gbọ́ díẹ̀, káwa náà fi kọ́gbọ́n.
Tọ́pẹ́ ló yé ìdí tó fi ṣe tó ṣe yẹn. Òun ló yé. Bàbá Láòyè mọ Sọjí Àlàbí nígbà yẹn máa ń wá sọ́dọ̀ wọn, ó máa ń wá ṣe àwọn sound engineer àbí kan ni wọ́n pè sí Tọ́pẹ́ Àlàbí ìyẹn Sọjí Àlàbí. Àti Tọ́pẹ́ ló dẹ̀ máa ń pè wọ́n.
Ṣé ti gbọ́? Wọ́n ní àǹtí Tọ́pẹ́ ní Sọjí Àlàbí máa ń pe Tọ́pẹ́ Àlàbí ń gbà yẹn. Ṣé ń gbọ́? Torí this person talking now, àwọn eléyìí, àwọn èèyàn lè jẹ́ blogger kó máa parọ́. Mi, Ìyáládé Court, I know her for one thing. Òótọ́ ọ̀rọ̀ ò jìnnà sẹ́nu wọn. You understand? Òótọ́ ọ̀rọ̀ is not far from her mouth. So I cannot just bring just anybody. Sometimes, if I kuku don't know the truth, I would rather speculate on what I hear. But if I say I brought, eh? So let's hear àwọn tó mọ̀ wọ́n, tó mọ̀ inside story. Let's hear them again.
Tọ́pẹ́ ló yé ìdí tó fi ṣe tó ṣe yẹn. Òun ló yé. Bàbá Láòyè mọ Sọjí Àlàbí nígbà yẹn, máa ń wá sọ́dọ̀ wọn, ó máa ń wá ṣe àwọn sound engineer àbí kan ni wọ́n pè sí Tọ́pẹ́ Àlàbí, ìyẹn Sọjí Àlàbí. Àti Tọ́pẹ́ ló dẹ̀ máa ń pè wọ́n. Gap wà lára ẹ̀. Sọjí Àkàn ẹ̀ Sọjí Àlàbí ó ga ọ. Ibi tí bàbá Láòyè náà ìdìtò aṣọ tí ò bá wọ̀ mọ́, sísá Tọ́pẹ́ kó fún Sọjí Àlàbí, tó bá jẹ́ bẹ́ẹ̀ jáde tó wá já
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ náà lẹ ti ń gbọ́ látẹnu ìyálájẹ yìí o, wípé bí ọkọ Tọ́pẹ́ Àlàbí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn bàbá Ayọ̀míkún tí Tọ́pẹ́ Àlàbí bí Ayọ̀míkún fún, pé bí arákùnrin bó ṣe nice tó, pé ọ̀pọ̀ ìgbà ni ó jẹ́ wípé aṣọ tó bá ti lò kù tàbí aṣọ tó rà tó jẹ́ wípé kò size dáadáa, pé àwọn aṣọ yìí Tọ́pẹ́ Àlàbí a máa kó lọ fún ìyẹn Sọjí Àlàbí nígbà yẹn lọ́hùn-ún, àti pé gbogbo bí wọ́n ṣe ṣe némi Ayọ̀míkún, pé gbogbo ẹ̀ pátápátá náà lẹ máa gbọ́ nínú fídíò yìí, gbogbo àwọn ìtọ́jú tí ìyẹn bàbá Ayọ̀míkún ṣe àti àbẹ̀wò lóríṣiríṣi táwọn ẹbí bàbá Ayọ̀míkún ṣe lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà lẹ máa gbọ́ nínú fídíò yìí. Ẹ wo, ẹ má jẹ́ kí n dá yín lágara, ẹ jẹ́ ká fi fídíò yìí lẹ̀ kí gbogbo wa ká jọ wò. Àmọ́ ṣá o, ẹ má gbàgbé láti bẹ́mi náà subscribe sí YouTube channel mi. Ọ̀fẹ́ ni subscription, ọwọ́ yín tẹ́ fi ń tẹ subscribe. Ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Àmín.
Tọ́pẹ́ ló yé ìdí tó fi ṣe tó ṣe yẹn. Òun ló yé. Bàbá Láòyè mọ
Wọ́n repeat.
Sọjí Àlàbí torí ìgbà yẹn máa ń wá sọ́dọ̀ wọn, ó máa ń wá ṣe àwọn sound engineer àbí kan ni wọ́n pè sí Tọ́pẹ́ Àlàbí, ìyẹn Sọjí Àlàbí.
I want us to hear the true story.
Àti Tọ́pẹ́ ló dẹ̀ máa ń pè wọ́n. Gap wà lára ẹ̀. Sọjí Àkàn ẹ̀ Sọjí Àlàbí ó ga ọ. Ibi tí bàbá Láòyè náà ìdìtò aṣọ tí ò bá wọ̀ mọ́, sísá Tọ́pẹ́ kó fún Sọjí Àlàbí, tó bá jẹ́ bẹ́ẹ̀ jáde tó wá já wa.
Ga o.
Pé Sọjí Àlàbí ò wọ aṣọ Ọláoyè rí.
Ga o.
Ṣé a máa ń Láòyè ṣe mọ̀ káwọn obìnrin tàbá nílẹ̀ tó sún wọn pé àfẹ́jà lọ àkọ́kọ́ mi kò gbélé ìwọ́yà gbà ilé ìtẹ̀ kéré fún ìlú ra ilé ìwé kéré, ó máa kó fún Sọjí Àlàbí gbà. Ìgbà tó kúrò tí wọ́n kọ́ wọn tó gbé wọn lọ, gbogbo táàbùrò wọn sọ yẹn òótọ́ ọ̀rọ̀ ni.
So, did you people hear all the things that we read here that the younger brother said? It's all true. You know, they try to change it for us that it's a lie. It's bloggers that form the story. And that's how can bloggers form story so accurate like this? Tó ń sọjọ́, tó ń sọdún, tó ń sọ aṣọ, tó ń sọ ìrìn, tó ń sọ ibi area, àárẹ̀. Ah, when we like or love somebody, nobody is perfect. Let us panupọ̀ and say, "Thief, oh, you are a thief." Don't let us blame the person that kept his or her stuff here and thief stole it. That why did you keep your things here? If it's somebody else, you these terrible women out there, young and old, and Christians, you won't come and be saying, "Ah, you are jealous, so you want to bring Tope down. Ah, Tope is already high up there." Èèyàn ń hùwà tí ò dáa tó pa irọ́ fún àwa, àwọn tó jẹ́ fans ẹ̀ àti fún àwọn èèyàn. Ẹ panupọ̀ kẹ́ sọ fún pé as a Christian, ìwà yóò ó kù díẹ̀ káàtó. In fact, it's not to us alone. It's also misleading our child. What lesson can the younger generation learn from her? What? Is that not waywardness and irresponsibility and unforgiveness? That's what, you know, so all this singing and raising open hand to the air, it's all fake. It's just a gift. It's a gift, not, it doesn't have anything to do with Christ-like.
Ọmọ mi ló fi mákẹ́tà sí mọ́mọ́ mi dáadáa. Ẹjọ́ wọn bá ilé wọn bá yọ̀ mí kún.
LTV wọ́n ṣe celebration yẹn, àwọn táwọn abẹ́rẹ́ ọjọ́ náà. Ṣe máa rántí ayé grandpa ọkọ̀ kiri àwọn tó wà nínú sinimá yìí, àgbàdì arúgbó, ìyá rẹ̀ bò ìrètí ọ̀gọ̀gọ̀ tó jẹ́ kúrá má sánmọ́ nínú sinimá yìí yóò máa jáde o.
She was
Ẹ̀ ti rántí tí àwọn Ṣọlá Adédèjì tó mọ̀ polówó.
Àwọn eyewitness ló sọ.
Wọ́n ṣe program ní MITV. Celebration was ó lágbára jẹ iṣẹ́ tí a máa ń pè ká máa jókòó sí ní LTV lọ́dún náà. But nǹkan tó mọ̀ ṣẹlẹ̀ ni wípé nǹkan tí èmi rí ni wípé ìgbà mi máa ń wà bóyá Sister Tọ́pẹ́ rò bí wípé ní tó máa mú kí Ayọ̀míkún tètè ṣe àmọ́ kó lo ògo orúkọ tó wà ní, according to nǹkan tí Babaláwo said, and I quote, wọ́n nígbà táwọn gbọ́ kó change orúkọ, kì í ṣe táàbù ọ̀sọ̀ tí mo gbọ́, and I quote, àwọn ránṣẹ́ pé wọ́n dẹ̀ dárúkọ àwọn marketer bíi méjì tó wà níbẹ̀ lọ́jọ́ náà táwọn ń bínú pé àwọn ṣe máa ṣe bẹ́ẹ̀. Tọ́pẹ́ dẹ̀ bèbè ó kúnlẹ̀, wọ́n ní káwọn máa bínú pé à torí visa ni lóòótọ́, torí visa wọ́n ṣe sọ ó máa yẹ pẹ́pà.
Torí visa. Ṣe ti gbọ́?
Mo wá bẹ̀rẹ̀ sí bínú, mo ní àwọn ẹ̀yin ṣe wá fi gap lẹ̀ báyìí. Ẹ̀yin àti Ayọ̀mídé, ó yẹ kí wọ́n ní kì í ṣe wípé àwọn òkè bá Ayọ̀mídé sọ̀rọ̀ rárá rárá o. Ayọ̀mídé mọ̀ fáwọn ìlànà ẹ̀rọ. Wọ́n ní bọ̀dé ó ní tí game kan tí Tọ́pẹ́ máa ń gbá táwọn òbí tó fẹ́ já sí ilé wípé báwọn bá ti rí àwọn aṣọ máa lọ́wọ́ bá sọ̀rọ̀, àwọn ọmọ bá sọ ṣé máa pè é tó bọ́ mọ́ mi sọ̀rọ̀ ni. Wọ́n ló máa send nọ́mbà kan pé à ojoojúmọ́ ló sọ fóònù nù, ó ti sọ fóònù náà ẹ̀ tún gbà mí ni wọ́n fún ọ ní sí moment yẹn táwọn bá ti tún pè pé à ó máa ẹ máa rí pè lọ́nà tó bá ti tún pè bí ẹ̀mí ló kan nọ́mbà yóò ti ní lọ́mọ́. Àwọn àtúnyà nọ́mbà yóò máa tún lọ́mọ́. Wọ́n ní tó bá sọ yàtọ̀ send nọ́mbà mi, just like that, just like that, just like that. Ẹ̀rẹ̀kẹ́ ṣọ́ ṣọ́ Adédèjì ti kú ni.
We don't age.
Ẹ má bínú.
We upgrade with age day cream.
Bàbá Bàbá ní advert ni. Ẹ má bínú.
Ní ìmọ̀ kọ́kọ́ pa àti ìmọ̀ really àwọn ọ̀gá mi ló sọ lẹ̀rẹ̀kẹ́ mi ṣọ́. Wow, ní ìmọ̀ kọ́kọ́ ẹ̀ ti kú ṣá. Láyé ìgbà yẹn, Adé Square, ṣé Adé Square àbí nǹkan wọ́n jọ wà ITV ti gbà yẹn kẹ́ mọ̀ gbà yẹn.
Adé Square.
Àbí nǹkan.
Adé Queen, that tall woman. Busting
Wọ́n sọ wọ́n change numbers. Ìgbà táwọn jẹ́ alága ní 2008, wọ́n ló mú Ayọ̀míkún wá sọ́fíìsì àwọn náà ti wà ní meeting. Àwọn marketers, àwọn ní chairman marketers gbà yẹn ní film marketers ní Nàìjíríà gbà yẹn. Wọ́n náà ṣe meeting ní Ìdúmọ̀tà pé wọ́n ní wọ́n dúró for hours. It was even after the meeting, wọ́n náà lọ sí Èkó, wọ́n ní láti drop wọn àti Ayọ̀míkún ní toll gate lọ́jọ́, and they spoke at length. Wọ́n sọ̀rọ̀ ní ìmọ̀ kan ti late. Wọ́n wá bèrè tó dáa, ṣé ìyá sọ pé kì í sọ̀rọ̀ ni? Wọ́n náà máa ń sọ̀rọ̀. Wọ́n ní fáà ní ọdún yìí kan àwọn ti reach out sí Ayọ̀míkún táwọn ti pray fún ṣe gbogbo ẹ̀. Ìgbà wọn lè yà àti Tọ́pẹ́ tó sọ̀rọ̀ last. Wọ́n nígbà táwọn gbọ́ pọ́ṣì làwọn sọ̀rọ̀, táwọn wá rí pictures táwọn gbogbo yẹn, àwọn dẹ̀ send out pictures yẹn, wọ́n send it padà sí. Ah, ó ga ọ̀ tọ́. Wọ́n ní tó pé thank you sir. Wọ́n náà bá gba blocking.
Àwọn wá block ẹ̀. Ó ní thank you sir. What a mother.
Láàárín ọkọ àtìyàwó, arábìnrin Tọ́pẹ́ ó lè fi arákùnrin yẹn sílẹ̀ nítorí pé ṣàbí àwọn àti mú àyà àti àṣàbí ṣàlàyé, wọ́n ní babaláwo yìí ti ní ẹnìkan tó ń fẹ́ before them, yes. But bóyá wọ́n kàn feel pé ọkùnrin Láòyè, you cannot control him. That's what I want you to know. Wọ́n lè gentle, but he's a man of himself. So kì í dẹ̀ ṣe wípé arákùnrin òdè lè máa travel máa tẹ̀lé arábìnrin yóò lè alájì ẹ̀sùn làjì bàbá Ọláòyè kò lè máa tẹ̀lé Tọ́pẹ́ Àlàbí bí Sọjí Àlàbí ṣe ń tẹ̀lé káàkiri. Ṣé ẹ mọ̀ wípé iṣẹ́ wọn tó ń ṣe ó lè jẹ́ ní arábìnrin Tọ́pẹ́ Àlàbí ló mọ ìdí tó fi kúrò. Gbogbo gbáyé àwọn marketers sí marketers lówó gan ní Nàìjíríà. Fẹ́ kẹ́ mọ̀ wọ́n lówó gan ní Nàìjíríà, sókè ṣe tó gbé owó tẹ̀ láti advertise iṣẹ́ yẹn ó ṣe problem yẹn ló kéré jù nínú tí láwọn ilé ṣe, but is a man. So kì í ṣe ẹni tó dẹ̀ fi iṣẹ́ tó máa bá náà ṣiṣẹ́ sí ká máa tẹ̀lé obìnrin pé ó fẹ́ lọ pé èmi kan, ó fẹ́ máa pé èmi kan. Mi ò mọ reason o, èmi kàn sọ nípa àwọn kan tí mo mọ̀ nípa ìrìn àjò yẹn nìyẹn. Ẹ̀kọ́ wo la wá rí kọ́ bẹ́ẹ̀? Ẹ̀kọ́ tí a rí bẹ́ẹ̀ kọ́ pé ẹ̀yin obìnrin ẹ̀jọ̀ tí ọkọ bá tọkọ bá ṣe dáadáa, ẹ máa fi rere máa fi san rere kún. Tẹ́pá àwọn ọkùnrin bí wọn àbádọ́ wọn tiẹ̀ ní wọn tiẹ̀ mọ bọ́n ṣe yà ọ̀tọ̀ ní case àwọn yẹn. Ẹ jọ, ẹ jẹ́ ká máa fi rere, ẹ jẹ́ ká máa fi san rere. Ṣé wàá rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Èmi kàn gbà ládùúrà wípé bí wọ́n ṣe ń pìtàn fún àǹtí Dúpẹ́ Jáyésinmi ń sìn pé kì í ṣe ọmọ bàbá Jáyésinmi, kọ́nà wọ́n jẹ́ kí wọ́n pìtàn fún Ayọ̀míkún níbi tó lọ yẹn.
Ah, ṣe mọ̀ pé mo sọ àwọn ẹ̀yà aládé ó dàn àwọn tó pè mí gbà yẹn, go and listen to my video.
Ìyá ìṣẹ̀lẹ̀.
Go and listen to the video I did in the beginning, part one, that I first put my, without even hearing from eyewitnesses. I just took from Ofere. I guessed with what I can see as a woman who has had experience. She doesn't know that she's not doing it right. Gbogbo àwọn tó lọ láti London tí wọ́n ní àwọn lọ fún wedding, gbogbo wọn máa lọ. Gbogbo wọn máa lọ. Á kù wúwo èèyàn àti it will remain her, her child, and in her marriage. That's why it's good. Your biological father, your biological mother may be a roadside water seller, pure water seller. Please, that is still your mother. Nobody, nobody, on the day of your marriage, the day you are giving honor to your parent, give it to your own parent, your father, your mother. Then stepfather. It's good you recognize your stepfather, but do not ever say to hell with your father or to hell with your mother. Don't. Because a time will come. It's not a curse. Let me, I didn't faja that day. When Tope Alabi is gone, old age, Mr. Alabi himself, what's his name? Soji Alabi, old age, gone. The children and the family of Soji Alabi, they are going to tell Ayomikun Olaoye Alabi, they will tell her her true story. Go and bet. It's normal. It's even the family of Soji Alabi that will tell her the story. Sometimes it's even your in-laws. They will tell you, God forbid, they will tell you, is it not you that you that can disown your father? If you abuse us now, what's special about it? Ah, is it not here we were that two people, two men said they are your father? You had paternity controversy. Who caused it? Your mother. Your mother. Yóò bá ń ṣe nǹkan, ó bá jayé, má jẹ tọmọ ẹ̀ mọ́. When you are chopping life, don't chop your children's life with it. Put your kids into consideration. Chop your life. Chop it. But don't use your own life to affect the destiny of your children. You people might think that it doesn't matter. It's not, it's because it's not you. When that time comes, you people will understand. It's not a curse. It's only normal. Àwọn ìtàn burúkú. You should avoid it. It's different that the man didn't show up or is not showing up, not owning up. People don't know what is happening. These people, they it's glaring that Tope has some is she's begging behind, trying to make sure that the man doesn't surface herself and creating impression. And the girl is disowning the father in public. Who does that? It's not good. I don't blame that girl. I'll continue to say it. I blame only Tope Alabi for everything. She's fake. That's not Christianity. That's not Christ-like. That is not Christianity. That is nonsense. That is nonsense. Arrant nonsense. That is not a good way. And it's not even, doesn't speak well of you as a Christian. Nonsense. Continue.
Nígbà tó bá pè tán fún ló padà sílé bàbá ẹ̀. Nǹkan táwọn èèyàn kì í mọ̀ ní wípé àwọn ìgbésẹ̀ yẹn ó risk díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Dẹ̀ tí gbogbo aráàlú gbogbo èèyàn ti ẹ̀mọ̀ tí gbogbo èèyàn ti bẹ́ẹ̀ sí dá sí dá sí dá sí.
Yes.
Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú nínú ìdílé tó lọ.
Àmín. Ilé ọmọ ya
Ọlọ́run má jẹ́ kó ní tí ó fi pàtó sí tí ó fi ẹ bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ yọ welcome.
Àmín.
Bẹ́ẹ̀ ni wọ́n mo bá wọn jọ fẹ́ra wọn tọkọtaya nígbà náà. So ṣé baby mama lè máa pè, but they were living together.
Yeah, she's a baby mama.
Mo kàn fẹ́ kí àwọn obìnrin ká kàn kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ pé ká máa wà very careful pẹ̀lú ìgbésẹ̀ yẹn. Nítorí wípé àánú àwọn ọmọ ìlú máa padà ṣe nígbà tó bá tọjọ́ iwájú, nígbà tó bá lọ ń pa ìtàn lé wọn, bọ́mọ̀ bá sì bá tán bá bá wọn bá lò bá sì ní àwọn bá bàbá tán.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lórí ọ̀rọ̀ yẹn.
Why put that child?
Nítorí àǹtí Tọ́pẹ́ ni àǹtí Tọ́pẹ́ ṣe. Arákùnrin yẹn ló lọ́mọ. Òun náà dẹ̀ mọ̀. Gbogbo family wọn mọ̀, wọn lè sọ pé wọn mẹ́tò lọ́mọ. Gbogbo ènìyàn ló mọ̀, àwọn tí ò mọ̀ wọn. Ṣùgbọ́n máa ní máa wọ obìnrin lè máa fi gbà pé ẹni yìí mi ò máa ìkó kéré sí mi. Na small tí máa ti achieve nǹkan tí mo fẹ́, nǹkan kò láfojúsùn. Pé tí mo fẹ́ rí. Olórí inú arákùnrin Sọjí Àlàbí tó dẹ̀ go tó dẹ̀ lọ pẹ̀lú ẹ̀. So Ọlọ́run ló mọ̀. Ìyẹn ò ṣe big deal, ìyẹn ìsọ̀rọ̀ big deal. Tó bá wù ọ́ lè lọ fún ìyẹn kọ́ ni big deal.
Exactly.
Ká wá tó pàrọ̀ orúkọ ọmọ, ká tó pàrọ̀ ọmọ, ká wá tó bọ̀ ọmọ bàbá ọ̀ṣọ́, ìyẹn ní ọ̀dà. Ká ní ẹ bá tiẹ̀ sọ pé kì bàbá èyí ó lè jẹ́ bàbá èèyàn tó kọrin pé bàbá mi lélẹ́yìí òun kọ̀ọ̀kan wọn tiẹ̀ fẹ́ mọ́ wọn wọlé. Ó yẹ kó jẹ́ pé bàbá ọmọ gangan ló mọ́ wọn ṣọ́ọ̀ṣì. Tó bá tiẹ̀ jẹ́ pé ó ṣe gbogbo engagement, wọ́n ṣe gbogbo pẹ̀pẹ́ ọjọ́ tó fẹ́ fọmọ lé ọkọ lọ́wọ́ láti wá rí pé bàbá yẹn kò sí bó ṣe lè burú tó, bàbá ẹni bàbá ẹni á máa jẹ́.
Bẹ́ẹ̀ni, Ìyálájé, you are too more wisdom.
Àdúrà ní kẹjẹ ká máa fi ràn ìdílé yẹn lọ́wọ́. Ọlọ́run má jẹ́ kí èyí tí wọ́n fi pàtàn ó ṣẹlẹ̀ sí lọ́jọ́ iwájú.
Àmín.
Ìdílé náà yẹ mo gbà ládùúgbà pé kò ní bàjẹ́. Ìdílé Sọjí Àlàbí kò ní bàjẹ́.
Àmín. Àmín.
Ìdílé Ayọ̀míkún, ilé ọkọ tó lọ, ilé ọkọ náà ò ní bàjẹ́. Ọlọ́run á fàyè gbà á.
Àmín. Àmín.
Apọ́kùnrin àbíró àbí obìnrin àbíyè, ẹ̀kọ́ làwa kan fi ń kọ́ tó wà nínú nínú táwọn ẹ̀kọ́ ọbẹ̀ làwa mú dání káwọn obìnrin ṣọ́ra wa.
Àmín. Àmín. Bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ làwa fi ń kọ́. We are learning.
Ní kí máa mú controversy wà tó máa jẹ́ káwọn máa sọ báyìí, káwọn máa jẹ́ ká ṣọ́ra.
Bẹ́ẹ̀ni.
Obìnrin torí tọwọ́ ìjọ kò sí tó máa ṣe gbogbo wọn.
Àmín.
But ọgbọ́n ọlọ́gbọ́n la fi ẹnu ẹ̀yọ́ máa fi ṣàìkọ́ ọlọ́run jẹ́ kí tí ó fi
Àmín.
ìtàn náà. Àmọ́ báńkì ìtàn náà ò ní parí bẹ́ẹ̀ ni, but àwa ṣàtìmọ̀ bó ṣe rí. Tó bá dọjọ́ iwájú, dáadáa ló máa wà nínú abídí lágbàá náà, kò ní sí wàhálà. Ẹ jẹ́ ká ṣàgbàgbà pé kò ní sí wàhálà, ẹ jẹ́ àfihàn bẹ́ẹ̀.
Àmín.
So lórí ọ̀rọ̀ yẹn, obìnrin, ọwọ́ obìnrin ló kù sí. Àwọn obìnrin kẹ́kẹ́ ká kẹ́kọ̀ọ́, bí ọkọ bá ṣe dáadáa, ẹ má disgrace ọkọ yẹn, ẹ má fọkọ ṣẹ̀fẹ́, torí pé tí obìnrin bá wúrú bàbá yìí, tí ọkùnrin fẹ́ràn ọmọ tó ń tà láti sọ pé ọmọ mi láti ṣe gbogbo nǹkan tẹ́ bá jẹ́ kó ṣe, kẹ́ wá ti ní pàpẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣeré àti ń jayé àwọn ọmọ wáyé àdèrọ́jọ́ ọ̀la àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ah ah, Ìyálájé yìí mi, I love the way she's talking.
Àwọn obìnrin kẹ́kẹ́ ká ṣọ́ra. Ẹ má máa jẹ́ ká ṣe nǹkan tó máa mú ọ̀rọ̀ ìtàn wá fáwọn ọmọ tí wọ́n ṣí wọn létí, tọ́rọ̀ ìtàn máa lọ ọmọ bàbá rẹ̀ tó bàbá àrùbá yóò bá tàn.
Bẹ́ẹ̀ni.
Obìnrin, àwọn obìnrin àṣẹ àgbègbè àwọn wà tó wà tá a lè wo ẹgbẹ́ ọba tó ṣe ìyàwó fún wọn lọ́jọ́ kìnìún àná tó ní pé kí ìyọmọ wà ìyọmọ pariwo pé wọ́n bẹ́ẹ̀ jọ ṣe bó sì respect ẹ̀ bó ti ṣe kó wá. Ó yẹ kó máa fi bíbẹ̀
I'm sure you people can see that me and Iyalaje seem like we think alike in some things. You know, here, I use this example of Iya Baraka. She's also it's a precedent.
ṣáà ní kó jókòó síbẹ̀. Àmúyọ ọkùnrin àbí ìyàwó kan tẹ́pẹ́ máa relegate tí òṣojú ṣe nígbà tí wọ́n fẹ́ ṣe ìyàwó tẹ́ máa relegate tó dẹ̀ máa wà mẹ́ṣẹ̀ mẹ́ṣẹ̀ relegate.
Bẹ́ẹ̀ni.
Báwo obìnrin máa lọ wúrú wà báyìí jẹ́ àmì tá a bá ti wúrú wà báyìí, àní jẹ́ káwọn ọkùnrin máa bá wa tọ̀ wọn. Wọn á ní ìtò kúkú ẹ̀ tó lẹ́ni tó tẹ́ wọn jọ́ kìlọ̀ kí ló ṣẹlẹ̀ sí ìta bá kúkú ṣe náà sí àwọn tí ìyá ẹ̀ máa ṣe lọ́jọ́ iwájú ni.
Ah.
Ìyẹn ní kẹ́ jẹ́ ká ṣọ́ra wa. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká fi sọ tí dáadáa ká fi sọ,
Ẹ pẹ̀lẹ́.
ká má ṣe kà fáwọn ọkọ wa tó yẹ òun fẹ́ rí o ò fẹ́ mọ́, tó bá ṣe dáadáa, fi dáadáa sọ dáadáa fún un.
Bẹ́ẹ̀ni. Ẹ dáadáa fún.
Lóòótọ́ tó Yorùbá ní àṣà àti ṣe.
Tó bá ṣe dáadáa, òun gan máa mọ̀.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá yín jẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe dáadáa. Bàbá náà lè èèyàn dáadáa ni wọ́n. Ọlọ́run tí ì bá ṣe dáadáa wá sọ. Àwa mọ̀ wọ́n dáadáa ni, àmọ̀ wọ́n gidigidigidi.
Wọn gan tá a mọ̀, I guess.
Àmọ̀ wọ́n gan, èèyàn dáadáa ni wọ́n. Ọlọ́run Elédùmarè á tún bá mi lọ́ra ẹ̀mí wọn, wá dàgbà, wá dògùn dáadáa dáadáa, wá dàgbà dáadáa.
Àmín. Àmín.
Yes. Ẹ jẹ́ kí wọ́n ní let's respect our traditions and values. Yes, you are very right, go back.
Yeah.
God bless you all. Ẹ jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ àti Dúpẹ́ Jáyésinmi.
So
Tó bá di July 12, àti Dúpẹ́ máa pé 60.
I think it's good that we listen. Etito, you that heard the part one, part two, they were making us feel as if we are just all what we read is fake. In fact, they were making us, they were trying to guilt trip me, gaslight me, blackmail me, like make me feel emotional blackmail, like, ah, this is not the true story. You can see confirmation is coming from eyewitnesses. That's the case. To me now, there's no case. I'm sure if she doesn't realize that she goofed, she messed up, I hope she make amendments. But the man may be the type that is good. Do you understand? It's not, it's probably not, like they said, he's a quiet person. You can't disgrace people in public. Go to aṣọ mi ní gbangba, then come behind and be begging me. Which is most likely what she's been doing all this while, always begging him behind. Then you'll be disgracing him up outside. What lesson can we learn from that? Coming from a woman. You understand? What lesson? You are going behind, kneeling down, yes sir, using thank you sir for him. You respect him so much behind and you disgrace him. They said the man, upon seeing that the daughter wedded, he sent the picture to her and he congratulated her, and then she said, he prayed for her and she said, amen, thank you sir. Then the man chose to block her. It was the brothers that spoke up, especially one of the brother, the one that has been speaking, hey, that one decided to speak up, and the people that know them from way back chose to speak up. If these people didn't speak up, like that woman was saying, why are people not speaking up? The people that know this story in toto. If people few did not speak up, that's how they will lie. Fans of Tope, the ones that just know her, just maybe 5 years or 2 years ago. They will come and overshadow the truth. People were cursing this woman, this man, Olaoye. A lot of you, the problem that you are encountering in life, wallahi, is as a result of the people you are cursing that didn't do anything wrong. Ìpè á wá máa jà yín. You won't know the cause of the problem. Maybe you'll be thinking it's your stepmother, your village people, or people going on their own that don't have, that even they are looking for how to eat. You think they are the ones doing. It's the mouth and the curses you have placed on people that did not do something wrong. And it's affecting your life. Many of you, ẹrù ẹlẹ́rù, èpè tẹ́ ti ṣẹ́, òun lẹ orí yín ló ganu sí, tó ó rọra ń pọ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ lé yín lórí padà níbi tẹ́ ṣẹ́ sí. Some of you are, you will be behind your keypad. You will just see case. You won't even try to even use reasonable man's sense. You will just say, because a man have destroyed your life, destroyed your own life. So therefore, every man that comes out like this, you transfer the problem of your own life onto that case. It's not every man that is the same. It's not every case that is same. Cases differ. Sometimes it's good if you use deeper insight and the fear of God to look at a case. Sometimes they don't need to tell you the full story. You will guess, and you will guess right. I didn't need to really understand the full story. I was able to dissect that Tope daughter's wedding, how it all played out. I was able to dissect when I read that story. I knew that this story can just, it is too, too, too accurate to be untrue. It is too accurate to be untrue. I wish that girl all the best, but I'm happy that we now know the truth. So all of you, you can then deal with the truth. Lastly, I don't know where people come. That Natasha. Have you people noticed that Benin people now, since 2Baba have carried a Benin girl, the Benin people have not been talking anything again. Before, they used to abuse 2Baba. This life, you know, just balance. Have you noticed that all Benin people now, they are not on Facebook anymore? Many of them are Ganusi. They are on the side of Natasha. You will now be hearing in a billionaire, billionaire's daughter. She's a billionaire. Her father, her mother is billionaire. I don't understand the English again that Benin people have been speaking. So you people are being partial because the girl is a billionaire, a billionaire's daughter, Igbinedion's grandchild. So if it wasn't that she is your town person, I be your city person, you people for no, you people for still they abuse 2Baba. Since this 2Baba is now with you people now, Edo people are not seeing una again no, for this matter. God dey, oh. God dey. You left this battle now for all other, only you people. We can't find you people in this place again. You will not see any of the Edo people put him out in this matter. Check the people on the list. The moment they see, Tope Alabi is married to Soji that is 4 years older than. So Soji is following his auntie's order to stand as a father in someone's wedding. See, Folashade Olapade, I won't agree with you in some things, so. And tell me, let me explain to you. As you see me so, I'm not interested in what happened in the relationship, how the guy is younger. It doesn't matter. Wàláhì, ẹ jẹ́ ká gbàgbé part yẹn. Ìyẹn ọkàn wa. I'm telling you. Boom. Make she marry Soji, make Soji be 10, make she be 50. Ìyẹn ò ṣe business ìta wa. So long as they are happy together and they can do marriage and they are okay. My own, the part that hurts people like us that we can learn from is the action that she took and the training she gave the child as a Christian. Do you know if she wasn't a Christian, especially a top gospel singer recognized all over the world? I won't say much. I'm telling you.
I said, "Ah, what do you expect from somebody like that? She's a Christian. That means that she doesn't have anything Christ in her, not in her marriage. All that one now, all those other parts now is something that if it's somebody that is an unbeliever, people like her will hear such story and they will use it to say, "Alágbèrè oh, alágbèrè oh." What she did to Mr. Olaye, is he not agbèrè? What that Mr. Soji did to, is he not agbèrè? But it's none of our business. That one kò kàn wá. Wàhálà ẹ má jẹ́ ká ganu sí side yẹn. Kò ń ṣe business wa. Kò kàn wá. It's none of our business, because if that man is thinking that aṣọ mi gan wọ́n máa ń fún bọ̀bọ̀ yìí náà, àǹtí àǹtí ló ń pè, then that same person ló wá marry Tọ́pẹ́, you know it will be, it's another pain on his own. But after all, we should also say that the man too, the person is with the Funmi that he was dating before he met Tọ́pẹ́, and he was Ganusi Tọ́pẹ́ and he did Tọ́pẹ́ and everything, ó ṣàṣìfẹ́ nìyẹn. So àwọn ló mọ̀ àwọn problem ara wọn nìyẹn. Do you understand? Wọ́n dìjọ dára wọn ni, wọ́n dìjọ dára wọn ni. Soji, for him to have worn Mr. Olaye's clothes before, used clothes, he shows, you understand? I don't want to put my mouth. Tó bá ní sọ, àwa tún máa ganu sí wrong thing. So ìyẹn ọkàn wá party how they now acting and what they did to the Mr. Laoye is what we are saying that is unfair. Do you understand? As a gospel musician, I be singer, it is totally wrong. But I even talk by herself, all this story coming out, they will still use it to abuse her. Let her talk anyhow very soon. You will see how those young, young musicians wọ́n máa kó fún sìn. They will, what's about kó sínú record? They will still use it to abuse her. Something she would have used to preach to people in life. And I want to believe it's because most likely, most likely, most likely, the man did not really hurt her. That she is even the one that hurt the man, like we rightly heard. You see that it's making sense. So that's why she's ashamed of herself, because really she's supposed to be using her story to preach the gospel and be singing with it to bring as role model to many people. Do you understand? Where she should have helped herself the most was that she was meant to train that Ayomikun to respect the father and to honor the father. End of. If all this story we are hearing, we won't have heard it. I'm telling you, we will never have heard it. Because if the child is respecting the father and honoring the father, what will make us get to where we are now? We won't get to it now. We will never get to it at all. Because people like us will never hear it and know all this story. Now, there's nothing that Mr. Soji will wear now. I will be seeing him in that cloth of Mr. Olaye's clothes. That's the truth. I'll be looking at him as, ah, àwọn ọ̀dàlẹ̀. I remember one time that my husband came back from work. That, you know me, I love low cuts. I love to cut my hair. So I was now cutting my hair. I used to have Baba come to the house. He has only come maybe one, two times or the third time to the house. But all the time that I used to come to the house, my husband is home. But that day, maybe appointment, and I didn't know that my husband is not comfortable about Baba coming to the house to barb my hair. Not with, if he's home, it's okay. But only me, because there's one person in this our neighborhood. They have separated now. He got home one day. The particular, that barber was knocking the barber, a Muslim guy, this young guy that was cutting my hair that day. He was doing like this. Are you seeing me? He was on their bed doing the wife like this. The guy collapsed now. True life story, oh, Ọlọ́run. He was doing fakafiki, fakafiki. When I heard the story, I told my husband it's ìbàjẹ́ ènìyàn. But ọkọ mi ti kọ̀ mọ́nú. My own husband so was that even if they are spoiling the woman, and the guy, my own, he never told me if the guy wants to cut your hair, it should not be you and him only in the house. So make sure I'm at home or the kids are at home. Do you understand? He didn't say it. But ọkọ mi ti kọ̀ mọ́nú. But all of us, That, you know, when they told us the story, I was not there, that guy that is a typical Muslim like that. Tó ti nú kinní, ó lọ ń dó ìyàwó bọ̀bọ̀ tí à ń sọ yìí, ọmọ Ìbàdàn ní àwọn ní bọ̀bọ̀ yẹn, ìyàwó yẹn ò ṣe ọmọ Ìbàdàn, dàpọ̀ ọmọ Kwara or Kogi ni. Ó ti separate nsìn iná. But they didn't separate when that guy did it too. It was another case altogether that made them to separate. But it was promiscuity too that made them to separate. The guy, he entered, knows the guy as a barber. And he entered, they said he just saw it, he now collapsed. He now collapsed. They sent an ambulance come. Wake. Kẹ́ má jẹ́ kí n digress, kí n má lọ gbàgbé bone of contention. This life no balance, so this life no balance, so now if my husband just got in that day. You know, somebody that you didn't have fights with him before he went to work, no, no koro, anything, nothing. The kids were not yet back from school. You know, no, yeah, no. This is a long time ago. It's not ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ 10 years ago. Tí ẹ rò pé wọ́n ti bí Farouk. Or 12 years ago, ni o, not lately, rárá, not one year, no, it's years. I never even born Farouk at all. My husband then came in. He now saw the guy. The guy ran the answer. He answered with nose. I said, wetin worry my husband like this? He came back and everything. So after the guy cut my hair left, he now said, "Ah, Kudi, oh, bẹ̀rù. Mo ní, why? Kí ló ṣẹlẹ̀? How can you have that boy? Only you and him in the house. Ah, somebody that lágbájá sọ tó lọ ń báyàwó ẹ̀ sùn, ìwọ nìkan àti ẹ̀ wá wà ní inú ilé. Ah, ó risky o, ó risky o." And I said, that was it. Money, ah, kí ló special? Eh? What special? No. Oh, special. Oh, special. That I shouldn't do that if it's at home now. Okay. Or the kids are at home. Ah, you may say that anything tó bá lọ force ẹ tó jẹ́ kíní kan máa ká, ah, àwa force mi, mi ò wá ní nọ́mbà ọlọ́pàá. Ah, he said, No. Since then, I don't bother to bring Baba to the house to cut my hair, except if it's our kids' mates. You understand? All these our children, their mates. So what even made me talk about this Baba? Ó dà pé mò ń sọ̀rọ̀ ọmọdé àbí ẹjọ́ ti sú mi, mò ń lọ sùn, màá máa sọ tí onírànú Natasha lọ́la jàre. I'm tired. I'm sleeping. Mo ṣe ń sọ gbogbo ẹ̀, mo ti sùn. Ah, if Sister Biliki, I'm sure you will know that Baba. The guy is still in this country. He's a Muslim guy like this. Most people that wear low cut, we all used to use him in those years, 2004, 2005, 2006, 7, 8. We used to use him all that time, that year. And the guy, the man caught the wife, or he was knocking the wife. Ah, when they separated, when, you know, and the man was, people were trying to, the man was not, ah, I won't lie to you people. The man told me the story with his mouth like this. I'm telling you, I won't lie to you people. When I was there, and I like, because when I had that African shop, the woman used to come and buy. I don't know if you know that cream, QEI. Who knows that cream? We all use that cream that time. This France cream, QEI. It had the orange. Yes, I be tell true life stories to listeners. Mr. Miwa, Ọlọ́run ẹ má, ah, true life story ni o, Ọlọ́run, this story, yeah, you can take it. Can you let a lady come and massage it? Mo yeah, I know that you will add your own. Can you take it? No, èmi ò kákùn, because I was looking at the guy as a younger guy. You know, it's not, it's younger than me, definitely, but taller, you know. Yeah, you know, God forgive me, how can I be admired? But don't put matter. Maybe I think it's Tope's matter that made me say, oh, you can be young, go, and people still be, they still be knocking each other. So it's none of anybody's business. So not most men can't take it. Oh. My husband said no. My husband said no. If he's at home, Fine. But if he's not at home, I shouldn't book him to come and cut my hair in the house. It's risky. And since there, I stopped. I stopped calling. In fact, I stopped calling him particularly. But I think he has given my husband PTSD. I think my husband doesn't feel comfortable with him. Like the story he heard, and eventually the man Gogo told me the story with his mouth like this. He told me the story. He came to the shop. That time I saw a shop. The man used to take care of that woman. Oh. He would come and buy her cream. That time we used to sell that cream for €25 way back. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ, 2007, 2008, way back, €25 ní cream yẹn. She used to use the orange one. There was the green one, there was the orange one. So, ọ̀rọ̀ burúkú. So, ma yẹn sọ, ó ní, "Ah, madam, ọmọ tẹ rí tó fine gan yẹn, èmi ni mo mú wá." Is the one that brought the woman into this abroad o. That ọmọ àtàpátá, the parents come from, the lady comes from a very poor background. He claims, I don't know her from Nigeria. And so, that ó máa àwọn múlẹ̀. When he wanted to come abroad, his mother is rich. You know all these people that probably his mother is all these rich alajas. And so the mother had money to sponsor the trip. So he insisted that he has to come with this lady. And so, but before they took an oath, ó ní àwọn múlẹ̀ pé ẹni tó bá kọ́kọ́ dára àwọn, ayé ẹ̀ máa bàjẹ́ ni. That they took oath. Oh, and I said, eh? So he was very happy that she's the one that messed up. Because I was telling him then, why do you want to then, why are you not allowing this lady to, because you know what? He tricked her back to Nigeria after her many children with their last born. I'm telling you to God. He tricked her. Not that he even tricked her. No, let me not say it like that. They have not collected their, as at that time, they have not collected their, is it a naturalization, their citizenship. They are yet to get their citizenship. So she was still on stamp 4. That is residency. I don't know how to explain it to you people that are not based in this side of the world. Ẹ jọ̀ọ́, bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ nìyẹn. So they were now having issue. You understand? She went and started mixing with some people in this our neighborhood. Àwọn ẹgbẹ́ kìlọ̀kọ́, she very beautiful lady. Her husband, the man will work. Let's say he makes €100 now from taxi tonight. He will spend €60 on her. Spend €20 on the children. Spend, because he will come and buy cream. He will come and everything she wants. She was one of the first set of people that the husband can carry car note. All the cars that rain that time. Before you see it like the man don go carry am for her. This girl was enjoying. He told me that when he was bringing her, she was just maybe 18, young. She didn't know that, all these useless, useless women, ẹ̀gbọ́n àdúgbò, auntie àdúgbò in this our area, they went and started giving the girl to senators in Nigeria. The man they gave her to, she went and slept with under this, they said all this House of Rep men, this men, somebody that I know in the area. He told me with his mouth, so they started from here. Oh. When those people come here, they will go and see them. Married women, oh, they will go and see them. They were carrying her too there. Ó wá wọ̀ lára. And you know, my cream that time, e no work for my body, e dey work for the girl body. That QEI, if you people know it, I sold it. I sold QEI, you know it. If you know it's a Paris cream. You just put the serum. Her body will be doing as if they put Milo àti milk sí ni, ó máa ní skin o. She now went to Nigeria. Her paper while she was there, the guy found out that ọ̀dọ̀ ọkùnrin ló wà. The man, and something she needed, documentation she needed to come back here. The guy didn't do it. Ó ṣe há sẹ́kọ̀ọ́ nìyẹn.
Ó há sÉkòó láti yí àyẹn títí dísìn. One day somebody showed me a picture. The man that she now went to meet in Nigeria, though that is this senator abi, the man married her. But the moment the man married her, the man lost his seat in the House of Rep or so. His career went down the drain. He became broke. Ayé ẹ̀ wá bàjẹ́. Wọ́n wá sọ fún pé ẹsẹ̀ girl yẹn, because the girl already had an oath with this man in this country. Or the girl already had an oath with this man in this country. That's what the guy told me. Oh, it's not me that is telling you people. It's what they told me. I'm gisting you. The man told me that they already told them that this thing that they are oath that they are swearing, because she's, as at the time he was bringing her abroad, she's pretty, but you won't know that, oh, fine, being after getting abroad, taking care of her, everything. The man first of all saw this guy, yẹn kọ́kọ́ ń bá sùn, máa yẹn dákú, ó revive ẹ̀, ó bẹ̀ máa yẹn, máa yẹn gbà. They born like three kids, four kids. The last one, her wetin she do, the guy suffer that last one because ìyẹn náà há pẹ̀lú ẹ̀ sí ìlú yẹn náà. But now the guy talk say if the pikin reach particular age, he go come if he won't come. Say he no dey put man for. So he can't born for that senator abi House of Olobimo woman yẹn. The man open shop for her, give her car. After the man run away. Oh, she wà ní Nigeria, but you know he don't leave her. Say they say a leg, bad leg. Because of, and here she was doing very well with this man. Ọwọ́ máa yẹn ṣe dáadáa, star wọn bára mu. But the man claimed that wọ́n ti sọ pé ẹni tó bá dalẹ̀ nínú oath yẹn, the guy said ẹni tó bá dalẹ̀, say na that person go suffer the oath. Ah, if you see when they showed me a picture, anybody, can I shock you people? One of the guys, maybe I will say is a friend, yeah, that begged that guy, so they, let's don't do this. The guy wanted to try and help that woman so that when she gets here, at least they will reconcile them. He was doing everything. He entered trouble because he was trying to help the lady. He's in jail now. Maybe they have released him now. As at one point, he's in jail. Ó ti wẹ̀ wọ̀n. Something's happened. His wife for you, but everything gbogbo ẹ̀ scatter. His life here scattered. They said that it's because he will try to help that girl. That oath is following her up and down. Oath ó ti lọ múlẹ̀ ní ọ̀dọ̀ àwọn irúnmọlẹ̀. Anybody that tries to help her, that stay with her, anything, those kind of people now, you guy enter transport with them, mọ́tò máa jam. Hey! Ah! Hey! Mama, gbọ́, story tí etí mi ti gbọ́. When I hear some story, that's why I'm always looking at you people. Ah, that's why, wo, when you are going anywhere or dealing with people, just be praying God, ẹni tí tiẹ̀ ti bàjẹ́, ẹni tí tiẹ̀ ti ta, ẹni tó ti lọ sún ẹ̀ ó tì ń bí kan, kó má bá ìdòwò pọ̀ o. Kó má bá ìdòwò pọ̀, kó má lọ bá aṣọ rẹ o, kó má lọ wọ trouble o. Ha! The day the guy was talking to me like this, when I saw my, you know, my husband is my gossip mate. When I was telling my husband, go buy any Baba Lagbada stuff, I was now looking at the Baba Lagbada, this guy talking to me. I was now looking at him as Egbeji Ologun. Anytime I see him like this, one day I came back from abroad. I hope he's not hearing me. One day I came back from abroad, like from London, all by myself, you know, and I didn't park my car at the airport. So I took bus, took train, took everything. I mean, took bus, airport shuttle, you know, so I can come to town. And I got to town. It was his car that I saw. So obviously he has to drive me home. I was scared. And my husband wasn't around too. So I needed to come. My husband was if not, my husband would come and pick me from the airport. My husband too wasn't around. So at the end of the day, I saw him at the taxi rank, and I was meant to enter his car. I was shaking. And in my heart, I was saying, ah, this old man, what will happen to me? Just few minutes drive to my house. I was shaking. I refused to talk in the car. I was talking, but I was looking with side eye. I was looking at. Every time I see the guy, I'm always afraid of him. Hey, I will be thinking in my head that, and he said it, he said that that oath, as long as it's not the one that broke her heart, that The man that did that thing for them there told them that anybody tó bá dà, he asked them, ó ṣọ́ọ̀pù ò ní dà, you too ya, ẹni tó bá da èèyàn, òun ló máa jẹ gbogbo ìyà oath yẹn. Hey! Those of you that are going to do oath, better go and check yourself o.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.